Bí onírèsé bá kọ̀ tó lóun ò fíngbá mọ́, èyí tó ti fín sílẹ̀ ò lè parun láéláé. Ìran Yorùbá kò lè gbàgbé ipa mánigbàgbé tí Ọba Sẹ́ríkì Ifárẹ̀mílẹ́kùn Williams Abbas Fagbemi tó kó nígbà ayé rẹ̀. Àríṣe láríkà, àríkà bàbá àrègún, bọ́mọdé ò bá tàn á bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá ìtàn. Ọ̀pọ̀ ohun tá a mọ̀ lónìí, ìtàn àwọn nǹkan tó ti lọ ni. N táwa náà dẹ̀ sì ń ṣe lénìí, ìtàn ló ń bọ̀ wá dà bó dọ̀la. Sẹ́ríkì Williams Abbas, ọba Badagry tó jẹ́rú, tí òun náà padà wá tún di olówó ẹrú. Báwo ni Ọba Ifárẹ̀mílẹ́kùn Williams Abbas Fagbemi ṣe ṣe? Ó ń jórúkọ òyìnbó, ó ń jórúkọ tó fẹ́ papọ̀ mọ́ ẹ̀sìn Mùsùlùmí, ó tún ń jórúkọ Ifá. Báwo ló ṣe rìn gan-an? Ta gan-an ni Ọba Sẹ́ríkì Abbas? Kí ló fi ìgbésí ayé ẹ̀ ṣe? Báwo ló ṣe lògbà? Àwọn wo ni bàbá ẹ̀? Ibo ló ti ṣẹ̀ wá? Ṣán kó o mẹ́rú ni? Àbí bàbá rẹ̀ ló tà á sóko ẹrú? Àbáwọn ẹbí bàbá rẹ̀ ló tà á sóko ẹrú? Gbogbo ẹ̀ la máa kọ́ nípa ẹ̀ ní kíkún níkànnì Yorùbá Gidi TV. Ṣé ẹ ti wá wá tákàdá? Ṣé ẹ ti wá wèé sítòsí? Torí pé àwọn ìtàn mánigbàgbé tó ti ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá sẹ́yìn, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ lè má kọbi ara sí i, àbí kí wọ́n kọbi ara sí i kó máa wò ó pé kó tiẹ̀ yá wọn. Àlàyé ẹ̀ là ń mú wá sí ojú ìwòran yín àti etí ìgbọ́ yín kó bá ayé wa yékéyéké. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Gbogbo àwọn likes, comments, subscription yín là ń rí o. Ẹ ṣeun o, ìfẹ́ tẹ́ ẹ ní sí wa kò ní í parun. Báyìí ni ìtàn ayé Ọba Sẹ́ríkì Ifárẹ̀mílẹ́kùn Abbas Williams Fagbemi ṣe lọ o. Abúlé kan tó ń pè ní Ìjọ̀gá Orílẹ̀ lágbègbè ìlú Ìláró nípínlẹ̀ Ògùn báyìí, òun ni wọ́n ti bí Ifárẹ̀mílẹ́kùn, tí orúkọ bàbá rẹ̀ sì ń jẹ́ Fágbèmí. Kì í ṣe abúlé Ìjọ̀gá Orílẹ̀ tó wà ní apá àríwá ìpínlẹ̀ Ògùn. Ìjọ̀gá Orílẹ̀ eléyìí tí mò ń sọ, ó wà lágbègbè ìlú Ìláró nípínlẹ̀ Ògùn. Ibẹ̀ ni wọ́n ti bí Ifárẹ̀mílẹ́kùn. Orúkọ bàbá rẹ̀ sì ń jẹ́ Fágbèmí. Olówó ẹrú kan nílùú Dahomey torúkọ ẹ̀ ń jẹ́ Abbas ló sì mú un lẹ́rú lásìkò ogun Dahomey àti ìlú Ẹ̀gbá nígbà tó wà lọ́mọ ọdún 6. Ó sì pa orúkọ rẹ̀ dà, ó sọ ọ́ di ti ọ̀gá ẹ̀. Ìdí rèé tó fi ń jẹ́ Ifárẹ̀mílẹ́kùn ọmọ Fágbèmí, wọ́n wáá fi Abbas kún. Lẹ́yìn náà, wọn ò mà tún jẹ́ ó sinmi ní Dahomey, wọ́n tún tà á sóko ẹrú fáwọn òyìnbó Brazil tí ọ̀kan nínú wọn ń jẹ́ Williams, ẹni tó gbé Sẹ́ríkì Abbas lọ sórílẹ̀‐èdè Brazil láti lọ́ọ́ máa ṣe ọmọ ọ̀dọ̀ fún un. Ní kété tó dé sí Brazil, ọ̀gá rẹ̀ tún yí orúkọ rẹ̀ padà sí Williams nítorí ẹrú kò ní ìdánimọ̀ kankan tó yàtọ̀ sí ti olówó rẹ̀. Brazil ní Williams Abbas ti mọ̀ọ́kọ-mọ̀ọ́kà ní èdè Dutch tilẹ̀ Netherlands. Bákan náà ló gbọ́ èdè Gẹ̀ẹ́sì, Spanish àti èdè Pọtugí. Nígbà tó yá, Sẹ́ríkì Abbas padà sórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tó ti ṣàdéhùn pẹ̀lú ọ̀gá ẹ̀ Williams pé òun yóò jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ fún un nínú òwò ẹrú. Bí ewé bá kú pẹ́ lára ọṣẹ, ó máa ń dọṣẹ ni. Bí ẹrú bá sìngbà títí, á ṣáà bọ́ lóko ẹrú. Agbègbè kan nísàlẹ̀ Èkó nílùú Èkó ni Williams Abbas tẹ̀dó sí nígbà tó ti orílẹ̀‐èdè Portugal dé, tí ọ̀pọ̀ àrọ́mọdọ́mọ rẹ̀ tó wà nísàlẹ̀ Èkó lónìí sì ń jẹ́ Williams, nígbà táwọn kan nínú wọn pa orúkọ méjèèjì pọ̀ tí wọ́n ń jẹ́ Williams Abbas. Lẹ́yìn náà ló tún lọ́ọ́ tẹ̀dó sílùú Badagry láàrin ọdún 1830, níbi tí òwò ẹrú ti gbilẹ̀, tó sì mọ ìlú náà bí àtẹ́lẹwọ́ rẹ̀ nítorí ó sún mọ́ ìlú Porto Novo tó ti ṣe ẹrú tẹ́lẹ̀. Williams Abbas ń ṣiṣẹ́ òwò ẹrú pẹ̀lú ọ̀gá ẹ̀ tó fún un láàyè ní Brazil, tó sì ń fi ọ̀pọ̀ ẹrú ránṣẹ́ sónítọ̀hún. Ìyẹn náà sì ń fi owó àti ọrọ̀ láti ipasẹ̀ okòwò ẹrú náà ó fi ń ṣe àgbéǹde fún Williams àti ara rẹ̀. Pẹ̀lú àtìlẹ́yìn ọ̀gá ẹ̀, Williams Abbas kọ́ ibùdó ńlá kan sílùú Badagry tí wọ́n ń pè ní Brazilian Barracoon.
Èyí tí wọ́n kọ́kọ́ fi ọparun kọ́ lọ́dún 1840. Lẹ́yìn náà, wọ́n wáá fi bíríkì, ìṣó àti páànù wọ́n fi kọ́ ilé náà, èyí tí wọ́n kó wá láti òkè òkun níbi tí wọ́n ń kó ọ̀pọ̀ ẹrú pamọ́ sí. Ilé yìí sì wà ní Badagry dòní olónìí. Williams Abbas di èèkàn ńlá nílùú Badagry. Nígbà tí yóò sì fi di ọdún 1895, ọlá àti owó rẹ̀ ti búrẹ́kẹ́ débi pé àwùjọ àwọn mùsùlùmí fi jẹ oyè Sẹ́ríkì Mùsùlùmí fúnlẹ̀ Yorùbá lọ́dún 1895. Nígbà tó yá ni àwọn èèbó amúnisìn fi jẹ ọba ìlú Badagry lọ́dún 1913. Ẹni tó bá sì dé ilé rẹ̀ náà nílùú Badagry yóò rí àlòkù àwọn ohun tó fi ń ṣe ọlá lásìkò náà. Lẹ́yìn èyí o, Ọba Sẹ́ríkì Abbas Williams ó tún dá àwọn ìlú méjì míì sílẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn ìlú náà ní Ayétòrò àti Ìdọ̀gọ̀ tí wọ́n wà nípìnlẹ̀ Ògùn títí di òní. Ìdọ̀gọ̀, ìlú tí gbajúgbajà òǹkọrin ní Ebenezer Obey Fábíyì Chief Commander ti wá. Bẹ́ẹ̀ ni Ọba Sẹ́ríkì Abbas Williams lọ́lá, ó lówó. Àkọsílẹ̀ kan sọ pé ó ní aya tó tó 48 pẹ̀lú ọmọ tí ó lé ní 44. Abẹ́ẹ̀ rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Kí wàá làwọn àṣeyọrí Ọba Sẹ́ríkì Abbas Williams lẹ́yìn pé ó fẹ́yàwó rẹpẹtẹ, ó bímọ rẹpẹtẹ, ó lówó, ó sì lọ́lá? Ọ̀pọ̀lọpọ̀ ní àṣeyọrí tí Ọba Sẹ́ríkì Abbas Williams ṣe ò lásìkò tó wà lókè èèpẹ̀. Lára wọn ni pé ó pín erékùṣù kan tó wà ní agbègbè Badagry, ó fọ́ sí wẹ́wẹ́ lọ́dún 1882. Òyìnbó amúnisìn Ọ̀gágun J.E. Ewart fi Ọba Sẹ́ríkì Abbas Williams ṣe olórí òṣèlú ìlú Badagry lọ́dún 1895. Ọdún 1895 yìí kan náà ni àwùjọ mùsùlùmí fi jẹ Sẹ́ríkì ilẹ̀ Yorùbá. Ó sì kọ́ mọ́ṣáláṣí ńlá tó wà ní agbègbè Badagry lọ́dún náà ní 1896. Ọdún 1899 ló dá ẹgbẹ́ Kílà sílẹ̀, tó sì kó àwọn mùsùlùmí jọ láti kọ̀wé ẹ̀hónú sí adelé gómìnà Dẹ̀ntán pé kó dá ilé ẹ̀kọ́ sílẹ̀ fáwọn mùsùlùmí nílùú Badagry. Ọba Sẹ́ríkì Abbas Williams di ààrẹ fún kóòtù òbílẹ̀ nílùú Ìlaró, Adó, Ìdọ̀gọ̀, Òkè-Ọ̀dàn, Ègùá, Ìpókíà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni Ọba Sẹ́ríkì Abbas Williams, òun náà ló tún jẹ́ ààrẹ fún gbogbo ẹkùn Ìlaró, tó sì máa ń gbé adé lé àwọn aláṣẹ tìlú Ìláṣẹ àti oníbòòrò tìlú Ìbòòrò lórí. Ìgbà tó máa di ọjọ́ 11 oṣù kẹfà ọdún 1919, òun ni Ọba Sẹ́ríkì Ifárẹ̀mílẹ́kùn Abbas Williams Fágbèmí wàjà nílùú Badagry. Wọ́n sin sí agboolé rẹ̀ tí wọ́n ń pè ní Brazilian Barracoon nílànà ẹ̀sìn mùsùlùmí. Kí wàá nìtàn ìgbésí ayé Ọba Sẹ́ríkì kọ́ wa? Ó kọ́ wa pé a lè lu àlùyọ láì bìkítà gbogbo ibi tá a ti bẹ̀rẹ̀. Ìbẹ̀rẹ̀ ayé wa kọ́ ló máa sọ fún wa ibi tí òpin ayé wa máa jẹ́ o. Ó tún kọ́ wa pé béèyàn bá jẹ́ olótìítọ́ ọnú sáwọn tó jẹ́ aṣíwájú tàbí ọ̀gá, èrè wà ń bẹ o. Béèyàn bá tún ń gbọ́ràn sí àwọn òbí ẹ̀ lẹ́nu àbáwọn tó jù ú lọ lẹ́nu, a sì máa rí èrè gọbọi. Ìtàn yìí tún kọ́ wa pé ká máa rántí ilé ní orílẹ̀-èdè yòówù tó bá wù ká wà. Tó bá jẹ́ pé Ọba Ifárẹ̀mílẹ́kún ó takú sílùú ọba tó wà tí ò fẹ́ padà wálé mọ́, báwo ló ṣe máa gba Badagry? Báwo ló ṣe máa di ẹni ńlá? Báwo ni ìtàn ìgbésí ayé ẹ̀ ṣe máa wá sí etí ìgbọ́ wa tójú òwòrán wa lénìí, tá a máa jẹ́ ká rántí pé bá òkú iṣẹ́ ò tán o? Wọ́n tà á láti ìlú wọn lọ sórílẹ̀-èdè bíi méjì mẹ́ta. Eléyìí ò mà dín lọ́wọ́, ó sì jẹ́ṣẹ́ tẹ́lẹ́dùà ní kó wá jẹ́. Ìtàn ẹ̀ òun náà láti gbọ́ yìí. Tẹ́yin náà bá délùú Badagry, tẹ́ ẹ bá béèrè nípa ọba yìí, ó ṣeé ṣe kó mú yín dáwọn ibi tá a sọ yìí, kẹ́yìn náà fojú ajé kẹ́ ẹ fi kan onísọ̀. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń nífẹ̀ẹ́ sí wa. Àwa láà máa wọ̀, ẹ̀yin láò máa bá o. Ó dìgbà kan ná. Ẹ like o, ẹ comment, ẹ subscribe, kẹ́ dẹ̀ share àwọn videos wa.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices, Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.